Adépẹ́ lórí òkè bá ní online sìn tí ó mimic style Zazu, bí Portable Zazu bó ṣe máa ń kọrin, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń ṣe wàhálà wàhálà, tó ṣe máa ń style rẹ̀ ṣá. Ẹ ṣáà mọ̀ pé kálukú náà ló ní èyí style tiẹ̀. Bá ṣe rí look alike Portable nìyẹn o. Ó náà jẹ́ èyí look alike ẹ̀. Ó lọ ń gba show. Àwọn èyí show tó ń gbà ẹ, àwọn yẹn náà ń sanwó fún àwọn míì fún ní 200,000, àwọn míì fún ní 250,000. Á lọ perform fún wọn. Tó bá tún wá débi tó ti ń perform, á tún wá máa kọrin bíi Zazu. Orin Zazu ló tún máa máa play. Portable Ọmọlálọmí, Gbémi Travayé, àwọn orin ẹ̀ ṣàmùgbà, àwọn orin Zazu, àwọn orin ẹ̀ ló tún ń play níbi bẹ̀. Ń gba show. Bí Zazu ṣe sọ̀rọ̀ sókè ní pé kí lẹ fẹ́ kóun ṣe sí i, wípé òun fà á lé Ọlọ́run lọ́wọ́ àtàwọn fans lọ́wọ́ o. Ó ní à torí tóun bá tún sọ̀rọ̀ ń sìn, wọ́n tún máa ní àwàhálà wàhálà lòun òun, wípé ṣe wàhálà wàhálà tún ti dé o. Ìgbà tóun bá tún wá nípa ẹ lọ máa nà, ẹ lọ máa ṣe gbá, ìgbà ló tún máa sọ pé àwọn wá justice fún o. Ó ní kó máa gba 250,000 láti lọ́ọ́ máa fi máa fi ẹ̀mí mi kàn. Ó ní kò tó iye tó ń gbà fún èyí show tó ń lọ. Èyí Zazu jẹ́ kó yé wa pé tóun bá lọ kọrin, òun gbà less than ₦10 million tí ẹwọ́ fi máa invite òun wá, ní kó òun gbà less than ₦10 million, ní pé sọ òun tó ń gba 250,000 ló mọ̀ bọ̀, òun fà á lé Ọlọ́run lọ́wọ́ àtàwọn fans. Ah, ilé lọ gíga o. Làwọn yẹn bá ní pé ah, Zazu mà ti change. Tó bá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Zazu tá a mọ̀ ni, ó ti máa ṣe live chat upon live chat, á ti máa dá wàhálà alẹ́, á ti máa ṣe everything. Bá a ṣe rí tí Portable Zazu Ọmọlálọ́mí tó sọ̀rọ̀ sókè nìyẹn o. A tún wá rí Kiss Daniel tó debunk rumour tó ń lọ o, ní pé àwọn olóògbé yìí tó ń fly káàkiri wípé ẹ wọ́n ní kó froze account òun. Ó ní kò sí kankan tó jọ bẹ́ẹ̀ o. Agreement táwọn jọ ṣe pẹ̀lú show tí òun fẹ́ lọ gbà, ìgbà tí àwọn yẹn dẹ̀ cancel èyí show, ó ní àwọn yẹn ni wọ́n cancel show, àwọn yẹn dẹ̀ ti kọ́kọ́ sọ thousands of dollars. So agreement òun kẹ̀dẹ̀rẹ́, ẹni tó bá gbé show wá fún un, ó tó ẹ́ dì wà nínú written agreement. Tẹ́ ẹ bá ti sanwó, òun kì í dáwó padà. Tẹ́ ẹ bá ti sanwó show, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ cancel show yẹn, tí kò ṣe kó bóyá fault yẹn wá láti ọ̀dọ̀ òun, ó ní òun kì í dáwó padà. Ó ní ó ti already wà nínú agreement àwọn táwọn ti already sign, àwọn yẹn dẹ̀ rí. So one thing led to the other. Àwọn tó invite Kiss Daniel wá fún show, àwọn yẹn ṣe kí ni, àwọn yẹn náà àwọn cancel show. Àwọn rí àwọn news tó ń fly káàkiri pé àwọn.